Káàbọ̀ padà lẹ́ẹ̀kan sí. Orin kan ló wù mí kí n kọ́ ńgbà tá à ń wọlé bọ̀. Ó ní èmi yóò yìn Olúwa ọba rere tó ń ṣìkẹ́ mi. Mo mọ̀ pé dáàdì wa yìí wọ́n ronú jinlẹ̀ kan tó lè kọ orin yẹn ni pé má fọ́hùn mi yìn bàbá mi, má fi jó mi yìn, má fọ́hùn mi yìn bàbá mi, má fi jó mi yìn. Ó yá, wọ́n ní máa jó rànyìn rànyìn, máa jó rànyìn rànyìn, máa dìgò tó rí ilẹ̀, máa jó rànyìn rànyìn. Ẹ wo, kò sára tá a lè dá láti yan Ọlọ́run lógo, torí pẹ́sẹ̀ tá a fi ń jó yẹn ṣe bóun ló fún wa, ọwọ́ tá a nà sókè, tá a fi ń ẹ̀yìn, tá a fi ń lọ, tá a fi ń bọ̀, Ọlọ́run ló fi fún wa, àwa ní fi yìn. Ẹ wo, à ń tẹ̀síwájú lórí ètò Èjì Òwúrọ̀. Ẹ jẹ́ ká wọnú abala ti ọ̀rọ̀ Ọlọ́run lọ. Lákọ̀ọ́kọ́, ká lọ gbọ́rọ̀ Ọlọ́run láti ẹnu Prophetess Àyìnkẹ́ Balógun Táyọ̀ láti ìjọ HOGAC. Kí nìkan tí wọ́n ní fún wa nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run? Ẹ kú kalẹ̀.
Mo kí gbogbo ẹ̀yin ènìyàn mi ní ilé ní òwúrọ̀ yìí. Oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run Olódùmarè yóò máa bá wa gbé. Orúkọ tèmi ni Prophetess A.A. Balógun Táyọ̀ láti inú ìjọ Holy Gospel Apostolic Glorious Church, ìjọ HOGAC ní ìlú Ṣómólú. Àdúpẹ́ láti ọ̀sẹ̀ tó kọjá títí di àkókò yìí, Ọlọ́run fi àánú pa wá mọ́. Ọ̀rọ̀ Ọlọ́run náà ni ní gbogbo ìgbà, kò yí padà, nítorí pé láìsí ọ̀rọ̀ Ọlọ́run ènìyàn jẹ́ òkú. Láìsí ọ̀rọ̀ Ọlọ́run kò sí ohun tó lè gbé wa dúró. Ọ̀rọ̀ Ọlọ́run yìí nìkan náà òun ló lè gbé wa dúró. Ọ̀rọ̀ Ọlọ́run tí a ó fi gbára wa níyànjú ní tòní yìí ni gbogbo ìjọ ni ìjọ Kristi. Gbogbo ìjọ tí ó wà láyé yìí, ìjọ Kristi ni. Kristi sì ni orí ìjọ. Ní ìgbà tí a bá ní ìjọ tí à ń lọ, tàbí ọ̀pọ̀lọpọ̀ tó dá ìjọ sílẹ̀ ní onírúurú ìjọ pẹ̀lú orúkọ wọn. Ọ̀pọ̀lọpọ̀ a máa pe àwọn ìjọ kan ní Living Church. Wọ́n á ní ìjọ kan Living Church. Ìjọ wo ni ìjọ òkú tí ò live? Nítorí pé Kristi ni orí ìjọ. Tí Jésù ò bá pe ìjọ kan ní òkú, kí ni à ń pe ìjọ kan ní ìjọ òkú fún? Bíbélì wípé ó ní jẹ́ kí Paul ó gbìn, kí Àpólò ó bomirin, ó ní kí iṣẹ́ Olúwa kó ṣe kíni, kó tẹ̀síwájú. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ló máa ń pe àwọn ìjọ míì, wọ́n á ní ìjọ òkú ni, lọ sí Living Church, lọ sí gbá, lọ sáwo. Àwọn tí wọ́n ń wàásù yẹn gangan, wọ́n jẹ́ òkú nínú ẹ̀mí. Tí ẹ̀mí ìyè, ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí alààyè bá ń gbé inú ènìyàn, kò ní pe ìjọ kan ní òkú, nítorí pé kò sẹ́ni tí ó dé ọ̀run tí Jésù sọ pé ìjọ kan ní ìjọ òkú. Kristi nìkan fúnra ara rẹ̀ ló mọ ìjọ, òun ló mọ ìjọ, ẹnìkankan ò mọ ìjọ láti wàásù pé ìjọ kan ìjọ kan òkú. Ẹ má jẹ́ ká fi ohun asán tí í ṣe ti ara ká lè mú kí ìjọ eléyìí kó wá sí ìjọ tiwa, ká lè mú kí ìjọ eléyìí ká gbà á mọ́ra. Àwọn kan wà, wọn ò tiẹ̀ tí ì mọ Kristi rárá, wọn ò mọ ẹni tá à ń pè ní Kristi. Láti lọ wàásù fún wọn kí wọ́n mọ ẹni tí Kristi ṣe. Ṣùgbọ́n àwọn tó ti wà ní Kristi, wọn ni àwọn ìjọ kan aṣọ náà ń wọ̀, aṣọ ìkéde kan. Olúkúlùkù ló lè yàn irú ohun tó fẹ́ ṣe. Olúkúlùkù ló lè yàn fúnra rẹ̀ aṣọ tó lè wọ̀ láti fi ṣe ìsìn ẹ̀. Olúkúlùkù ló lè yan aṣọ láti fi ṣe ìsìn. O lè wọ, o lè bí ènìyàn bá lọ sọ́jà tó ra aṣọ funfun tó rán tó wọ̀ láti yà sọ́tọ̀ pé aṣọ mímọ́ láti fi sin Ọlọ́run. Ìyẹn ò míì ní pé ìjọ kan tó wọ kóòtù àbí tó wọ kinní kan, àwọn gangan ni ìjọ tí ojú ọ̀nà ń lọ ń lọ. Ìwé Hósíà orí 2 ó sọ fún wa, ó ní fa ọkàn rẹ ya, ó ní kì í ṣe, ó ní fa ọkàn rẹ ya kì í ṣe aṣọ tó wọ̀. Àwọn míì báláṣọ funfun kọjá lára wọn báyìí, wọ́n á sá sẹ́gbẹ̀ẹ́ nítorí pé ohun tó wà nínú wọn ó burú jáì, gẹ̀rẹ́gẹ́dẹ̀ ló wà ńbẹ̀. Bíbélì wípé à ń láti kó ara wa mọ́ra, kò ní ká sá fún ara wa, kò ní ká sá. Àwọn míì á sá, wọ́n á yà sẹ́gbẹ̀ẹ́ báyìí.
Bíi pé.